الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. ما يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها الأحبة المستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. A kí Ọlọ́run ọba, ọba tí ó tún fi ìyọ̀ǹda sí ìpàdé mi àti gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam tájọ́ ń sọ èdè Yorùbá láyé yòówù tá lè wà. Ọlọ́run kó gba ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún wa ní Muhammad àti fáwọn aráàlú rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni tó bá fi ìṣesí wọn láyé fi jọ ìhun tánà bí fi ilẹ̀. Ọlọ́run jẹ́ kíkẹ́ náà kó máa bá gbogbo wọn. Ẹ̀yin mùsùlùmí jákèjádò ibi yòówù tá lè wà lórílẹ̀ ayé tájọ́ ń sọ Yorùbá, tá à ń wọra wa, tá à ń gbọ́ra wa lákòókò yìí, àláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, orí Ọlọ́run tí kì í tán láéláé yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Afàsìkò yìí tọrọ fún gbogbo àwọn mùsùlùmí níbi yòówù tá a lè wà, ààbò Ọlọ́run kó máa bẹ lórí wa. Gbogbo àwọn òkú mùsùlùmí, Ọlọ́run kó bá wa kẹ́ wọn, kó gẹ̀ wọn. Gbogbo àwọn onísábàbí eré inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àáfàá ni, ọ̀gá ni, òbí ni, Ọlọ́run dákun bá wa san wọ́n ní ẹ̀san tó dáa látàyé ń bí. Gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí nínú wọn, Ọlọ́run má yọ wọ́n lẹ̀ lẹ́ni tí ẹ̀san dáadáa ó tún máa bá lálùkìyámà. Ọlá àánú Ọlọ́run. Ẹ káàbọ̀ sí ètò Al-Qur'an níléeṣẹ́ wa Sunna TV Yorùbá. Ọlọ́run ọba iléeṣẹ́ náà jẹ́, gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run dákun bá wa yọ olùṣọ́ wọn, bá wa dúró tì wọ́n, pàtàkì jù àwọn ẹni tí wọ́n ṣe àyàkàǹkà tí wọ́n dàyà kọ iṣẹ́ yìí nítorí tọ́lọ́run. Ọlọ́run má bà ọlá wọn jẹ́, dákun má bá wa gbé wọn lọ sí wájú títí láéláé, ọlá àánú Ọlọ́run. Gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe ihun tí àwọn aṣáájú wa bá tọrọ ń pé ká fi ṣe àwa mùsùlùmí lóore, orí ẹ̀ náà la máa ń rìn. Ẹ̀kọ́ bá ṣe ń ka Al-Qur'an náà ni ètò wa, ṣùgbọ́n láyàjọ tèmi wọ́n tọrọ lọ́dọ̀ wa wípé ká tún pàkíyèsí ara wa, ká pe ẹ̀mí náà wálé díẹ̀ níbi àkọlé ọ̀rọ̀ tí ń lọ síbi wípé ìhà wo ló yẹ ká kọ sí Al-Qur'an, ọwọ́ wo ló yẹ ká fi mú Al-Qur'an, báwo ló ṣe yẹ kí mùsùlùmí kọ̀ọ̀kan tí ẹnì kọ̀ọ̀kan wá jẹ́ nílé, níbi iṣẹ́, láwùjọ, àyè yòówù tí a lè wà, ìbáṣe wo ló yẹ ká ní pẹ̀lú tírà Ọlọ́run tá a mọ̀ sí Al-Qur'an.
Eléyìí ni àkọlé ọ̀rọ̀ wa nínú ètò yìí láyàjọ tèmi. Èmi àti yín, Ọlọ́run ṣe wá ní alukur'an, kárí adùn alukur'an látàyé ń bí fi bọ́ sí alkiyama ọ̀lànà Ọlọ́run. Náà, ẹ̀yin mùsùlùmí, kayfa nata'amalu ma'a alukur'an? Ìṣesí wo la gbọ́dọ̀ ní? Ìròrí wo la gbọ́dọ̀ ní? Ojú wo la gbọ́dọ̀ máa fi wò ó? Ìhà wo ló yẹ ká kọ sí tírà Ọlọ́run tá a mọ̀ sí alukur'an? Àwọn onímọ̀ ṣe mọ̀ bí yẹn bá ti lè fọ̀rọ̀ onímọ̀ fi ṣe láyé ní onímọ̀ tó jẹ́ ìmọ̀ Ọlọ́run àti tànàbí Muhammad sallallahu alayhi wa sallam, a máa rí ọ̀nà àbáyọ yìí náà. Wọ́n ní kitabun unzila min sab'i samawati ala ashrafi khalqillah Muhammad ibn Abdillah sallallahu alayhi wa sallam. Tírà tí a fi ń tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, tí a fẹ́ pera wa sákìyèsí, tá a fẹ́ pè ẹ̀mí wa wálé pé ìhà wo ló yẹ ká kọ sí i, òun náà ni ọ̀rọ̀ kan tó kó jọ tí ń bọ̀ wá láti òkè sánmọ̀ keje lọ́hùn, tí wọ́n á fi ránṣẹ́ tó dé wá bá ẹni tó fi ń lọ́lá jù lórí ilẹ̀, òun náà ni Muhammad sallallahu alayhi wa sallam. Wa huwa an-nuru alladhi tamtali'u al-qulubu wa huwa an-nuru alladhi tamtali'u bihi al-qulubu imana. Ẹ wo bàbá nípa nírọ́ fúnra wa, Al-Qur'an òun ní ìmọ́lẹ̀ kan ṣo tí máa ń jẹ́ kí àwọn ọkàn kí wọ́n máa kún fún ìgbàgbọ́, ní ìgbàgbọ́ tó rinlẹ̀ dáadáa. Umira al-mu'minuna bil-uqufi ala tilawatihi. Àṣẹ wá látọ̀dọ̀ Ọlọ́run Ọba fún gbogbo àwa tá a jẹ́ olùgbàgbọ́ òdodo náà ni wípé ká máa ka tírà yìí. Wa mudarasatihi, ká máa kọ́ ohun tí ń bẹ nínú ẹ̀ lọ́rọ̀, ká mọ̀ tìtúmọ̀ tìtúmọ̀, tàgbọ́yé tàgbọ́yé. Wa hifdhihi, ká sì máa há tírà yìí. Wa nuhu anil ghaflati anhu. Ọlọ́run wá ṣe léèwọ̀ fún wa, ó kìlọ̀ fún wa pé a gbọ́dọ̀ pa Kùránì tì o, a gbọ́dọ̀ fọ́nú fọ́ra sí Kùránì o, a gbọ́dọ̀ gbàgbé ẹ̀ o. Ìtìsíwájú ọ̀rọ̀ ni èyí nìkan náà, ó ti tọ́ wa sọ́nà pé báwo ló yẹ ká ṣe ṣe Kùránì. Yájá sí pé tírà kan tá gbọ́dọ̀ máa kà ni, tírà kan tá gbọ́dọ̀ máa mọ ohun tí ń sọ ni nínú èdè tiwa náà ká lè fi mọ ibi tá ń lọ, tírà kan tá gbọ́dọ̀ ha ni tó ṣe wípé ọ̀rọ̀ rẹ̀ báyìí yóò mọ̀ wá nú ọpọlọ wa, yóò mọ̀ wá nú ẹ̀jẹ̀ wa. Ọlọ́run náà parí ẹ̀, ó ní bal huwa ayatun bayyinat fi suduri alladhina utul ilm. Bẹ́ẹ̀ nìkan láyé bá fẹ́ fi ìmọ̀ ròyìn ara rẹ̀, ẹni tó ní ìmọ̀ tòótọ́ lórí ọ̀rọ̀ ayé, lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ ètò yòówù tó lè jẹ́, ìmọ̀ tòótọ́ bá ń bẹ lára ẹnìkan, ìmọ̀ Kùránì láàrí. Àwọn ọ̀rọ̀ tó yé tó fojú hàn ní Alukur'ani tọ́lọ́run ní ẹni bámbì kan àfi nínú ọkàn àwọn ẹni ta fún ní ìmọ̀ ìjìnlẹ̀ tá fẹ́ fi lo ayé tán fi lọ bọ́lọ́run rẹ̀. Ẹnìkan wà ní tako tírà yìí àfàwọn alábòsí, àwọn aláìgbàgbọ́, àwọn ẹni ẹ̀kọ́ láyé àti lálùkìyàmà. Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Talaqa nabiyuna Muhammadun sallallahu alayhi wa sallam ma'al ayati nuraniyataha fansabagha bil Qur'an wa tajassada fihi al-Qur'an fakana khuluquhu al-Qur'an. Ẹ̀rẹ́ rí. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó tẹ́wọ́ gba al-Qur'an. Nígbà tó gbà á, jama, ó mú Kùránì láàyò níbi kíkà, níbi gbígbọ́yé, níbi lílò. Kùránì wá di ẹ̀dá sóhun náà nínú ara. Kùránì wá mú fọ́ọ̀mù ànábì. Ẹ wo, ó dàbí ká bomi sínú abọ́. Tábọ́ náà bá jẹ́ èyí tí ó yí rógódó tó wà rọ̀n, tá a gbé bẹ́ẹ̀, tá a gbé sínú kí la ti ń pè kíní yìí, congélateur, Ibi tá a ti fẹ́ ṣe glass yìí, ẹ wo glass tí ó jáde, ẹ rí i pé rógódó lòun náà ó bá jáde. Tí abọ́ yẹn bá ṣe tọ́ọ́rọ́, ẹ rí i pé glass yẹn tọ́ọ́rọ́ náà ni ó bá jáde. Bẹ́ẹ̀ ni Ànábì sallallahu alayhi wa sallam, bí Kùránì ṣe mú fọ́ọ̀mù Ànábì nínú ara ẹ̀ nìyẹn sallallahu alayhi wa sallam. Débi wípé ńgbà wọn béèrè nípa pé ṣàlàyé Ànábì fún wa sallallahu alayhi wa sallam, irú èèyàn wo ni, kí la lè fi ròyìn ẹ̀? Ìyàwó rẹ̀, ìyọ́nú Ọlọ́run kó máa bá, ó ní kana khuluquhul Qur'an. Ànábì wa di Kùránì tí ń rìn lórí ilẹ̀. Ìyẹn ni pé ìṣiṣẹ́ kan báyìí kò yapa sí ohun tí Kùránì sọ, yíyanu ẹ̀ kan báyìí kò yapa sí ohun tí Kùránì sọ, wíwù ẹ̀ kan báyìí kò yapa sí ohun tí Kùránì sọ. Sallallahu alayhi wa sallam. Ẹ wo nínú àwọn ọ̀rọ̀ tí ó rí ní kàkí tó pé ní sákìyèsí. Qira'atul Qur'ani ta'udu bil insani ila aslihi, ila naqa'ihi, yatalaqa nura al-Qur'ani ma'a nuri al-fitra fayatada'afu an-nur. Mímọ̀ ka al-Qur'an lóòrèkóòrè, lójúmọ́, ní gbogbo ìgbà, í máa ń jẹ́ kí ọmọ èèyàn kó máa padà sí ìpìlẹ̀ ibi títí ń bọ̀. Níbo la ti ń bọ̀? À ń bọ̀ láti inú ìmọ́lẹ̀. Inú ìmọ́lẹ̀ lọ́lọ́run ti dá wa sáyé. Wíwáyé wa, wíwá ìmọ́lẹ̀ la wá. Lànàbí sallallahu alaihi wasallam ní kullu mawludin yuladu ala al-fitra. Gbogbo ohun títí ń jẹ́ ọmọ tó jáde lára abo láyé, wíwáyé ẹ̀ báyìí, orí ìmọ́lẹ̀ Islam ni ó wáyé sí. Ṣùgbọ́n bí tó bá bá dàgbà ní àyípadà abú ti bá, àbí kí ó tún tẹ̀síwájú nínú ìmọ́lẹ̀ náà. Bí ẹ bá wá ń ka Al-Qur'an, ìmọ́lẹ̀ Qur'an ni ó mọ̀ wá bá fi kún ìmọ́lẹ̀ tó jẹ́ tàdáyébá tó bá wáyé. Fayatada'afu an-nur, ìmọ́lẹ̀ ó máa gírí ìmọ́lẹ̀, yóò máa wá di pípọ̀ sínú ara mùsùlùmí. Nítorí pé kí ni? Nítorí pé ń ka Qur'an. Àfáà Ad-Darimi ó gba ẹ̀gbà wá ọ̀rọ̀ kan wá fún wa láti ọ̀dọ̀ aṣáájú wa Ali radiyallahu anhu. Ó ní sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam yaqul. Mo gbọ́ tí oníṣẹ́ ńlá kíkẹ́ àtọ́là kó máa bá ń sọ̀rọ̀ níjọ́ kan, ní wọ́n sọ báyìí. Satakunu fitanun. Ànábì ní sallallahu alayhi wa sallam, àsìkò kan wà ṣẹlẹ̀ tí wọ́n gbé ìdààmú wa pọ̀, àwọn fìtínà ó pọ̀, àìrójú àìráyè ó pọ̀, àìgbọ́ràn wà gbalẹ̀ kan, jàǹbá, àbòsí, ẹ̀ṣẹ̀ lóníranran, fìtínà wà ní agbára, ká pààyàn wá níjọ kankan lójú àwọn èèyàn mọ́, ká gbá àyàn kò ní jọ kankan lójú àwọn èèyàn mọ́, ká fẹ̀sílẹ̀ wá nǹkan mí kiri kò ní jọ kankan lójú àwọn èèyàn mọ́, ẹbọ wà gbalẹ̀, gbogbo ohun tí ń já burú yóò wá pọ̀. Bó bá yí ojú kò níbi tó dojúkọ, ẹ̀gbẹ́ tó bá wò báyìí aburú ló tún fẹ́ fojú gbé. Ali radiyallahu anhu wá ní kult, mo wá ń sọ fún ànábì, ya Rasulallah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, wa mal makhraj minha. Fìtínà bá sáàdé, ó yẹ ká wá báwo bá ṣe kóyọ kó nu ẹ̀, kí ni ọ̀nà àkóyọ o? Mal makhraj. Quand il y a problème, certainement il doit avoir solution. Tí wàhálà bá dé, ọ̀nà wo la gbà fi bọ́ kó nínú wàhálà? Anabi sallallahu alaihi wasallam ó ní al-makhraj, ọ̀nà àbáyọ náà, kitabullah, òun ni tírà Ọlọ́run. Tírà Ọlọ́run tí pípọ̀ ní wọn dàgún ńlá sí, tá a rí gbígbọ̀ngbọ̀n rẹ̀, tá a ṣe tán àti sọ pé ìfẹ́ mú nǹkan mi jù ú lọ mọ́. Òun lànà mi tó sọ sallallahu alaihi wasallam, wọ́n ní kitabullah, tírà Ọlọ́run, fihi naba'u ma kana qablakum. Nítorí tẹ bá gbé tírà yẹn, tẹ farabalẹ̀, tẹ jókòó tì, tẹ bẹ̀rẹ̀ sí ní kà, tẹ wọ́nà àti gbọ́ ohun tí ń bẹ ń bẹ yìí, ẹ bá àwọn kankan bẹ̀. Àkọ́kọ́, àwọn ẹni tó ti lo ayé kẹ́yìn tó dé, ọ̀rọ̀ nípa wọn Ìró nípa wọn ẹ bá ń bẹ̀. Nítorí Yorùbá bọ̀ wọ́n ní ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò níbi eré sísá. Àwọn ẹni tó ti lo ayé káwa tó dé, àríkọ́ṣe àbáríkọ́gbọ́n kan wà lára wọn. Ẹ bá ìròyìn wọn nínú tírà Ọlọ́run tá sọ fún yìí. Wa khabaru ma ba'dakum. Bẹ́yìn náà bá tún lo ayé lọ tán, àwọn ẹni tí tún ń bọ̀ lẹ́yìn yín bí ó ṣe fẹ́ rí, ẹ tún bá ọ̀rọ̀ tiwọn náà lẹ̀. Títóbi Ọlọ́run ọba tí ò ní tó kí nǹkan kan wá yẹ lọ́wọ́. Àwọn ẹni àná ọ̀rọ̀ wọn bẹnu Al-Qur'an, àwọn ẹni ọ̀la ọ̀rọ̀ wọn bẹnu Al-Qur'an. Ànábì ọ̀dánu dúró sallallahu alayhi wa sallam, wọ́n ní wa hukmu ma bainakum. Ẹ̀yin náà bẹ́ ṣe ń lo ayé lọ́wọ́lọ́wọ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe ìdájọ́ bẹ́ẹ̀ ṣe lò, ẹ tún bá òun náà nínú tírà yìí bákan náà. Yàjá sí gbìyànjú kan láwùjáde o, tó bá lórí bákan fún ẹ, tírà yìí ni kò padà sí díẹ̀, kò wá wò ó pé ṣé bó ṣe rí náà ṣó tún kù bẹ́ẹ̀. Padà sí di tírà yìí, wọn à ní kó wo elówùú kó lọ gbé kọ́, wọn à ní kó gbé kalẹ̀ fún eruku nínú ilé, wọn à ní kó fi yẹ cupboard irọ́. Padà sí díẹ̀ níbi kíkà àti gbígbọ́yé pẹ̀lú lílo ohun tá a gbọ́yé. Ànábì sallallahu alayhi wa sallam kò wáyé tí ìdákẹ́ ń bá ọ̀rọ̀ yìí bọ̀. Ó ní huwa al-faslu laysa bil-hazl. Bí yẹn bá fẹ́ yanjú nǹkan, ihun tí ó yanjú pé ọ̀nà ní ìgbẹ́ ni, ìmọ́tótó ni, ìdọ̀tí ni, òdodo ni, irọ́ ni, Kùránì ni, ọ̀rọ̀ Ọlọ́run. Kì í ṣe nǹkan yẹ̀yẹ́ o. Ànábì ló sọ bẹ́ẹ̀, laysa bil hazl, kì í ṣe nǹkan àmúṣeré. Huwa alladhi man tarakahu min jabbarin qasamahu Allah. Gbogbo alágbára báyìí ò pé agbára ẹ̀ nípa tó bá fi Kùránì ṣeré, tó bá kọ̀yìn sí Kùránì, tó bá já Kùránì lẹ̀, Ọlọ́run já wálẹ̀. Ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Wa man ibtagha al-hadiya fi ghayrihi adallahu Allah. Èèyàn kan bá ń wá ọ̀nà mọ̀ kan láti fi rí ọ̀nà Ọlọ́run, ọ̀nà mọ̀ kan láti fi ráyé gbé, ọ̀nà mọ̀ kan láti fi mókè, ọ̀nà mọ̀ kan láti fi rí ìfọ̀kànbalẹ̀ ayé pẹ̀lú ìyọ́nú fi dálkìyámà, tó bá wà gbọ̀nà tó yàtọ̀ sí Kùránì, Ọlọ́run ó sọ ọ́ nù, kò ní rọ́nà mọ́, ànú yóò padà mú. Fahuwa hablullahi al-matin. Òun ni okùn Ọlọ́run ọba tí kì í já. Bí èèyàn bá di í mú lóòótọ́, okùn Ọlọ́run ló dì mú. Abẹ kan tó sì fẹ́ gé okùn Ọlọ́run tí ó fi já dànù sí. Wa huwa dhikrul hakim. Òun náà ni ọ̀rọ̀ rántí tó kún fún òye àtọgbọ́n. Wa huwa siratul mustaqim. Bá a ṣe ń kírun ojoojúmọ́ gbé Ọlọ́run fọ̀nà rí hàn wá, fọ̀nà tó tọ́ fi mọ̀ wá, ọ̀nà tó tọ́ tó ju Kùránì lọ sí mọ́, òun náà òun ló jẹ́ kánábì mú lọ́nà títí ìwà ànábì wa di Kùránì sallallahu alayhi wa sallam. Wa huwa alladhi la taziku bihi al-ahwa. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe nǹkan kan, ìfẹ́ inú ẹ bá ti lè jókòó ti Kùránì, ò ní ṣubú mọ́. Wala taltabisu bihi al-alsina. Èèyàn kan ò lè fìfẹ́ inú kan fi yí Kùránì dà kó lè rí ọwọ́ tó wà. Ọ̀rọ̀ ẹnu kan ò lè kábùkù bá Kùránì láyéláyé. Kódà wala yashba'u minhu al-ulama. Gbogbo onímọ̀ ìjìnlẹ̀ tó tọ́ tó jẹ́ ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ tí wọ́n fi ń rojú rẹ̀ Ọlọ́run kan, Kùránì kì í tó wọn láyé, wọn yìí yó. Gbogbo ìgbà ní gbígbọ́ rẹ̀ máa ń jẹ́ nǹkan dùnú fún wọn. Kán sáà ti máa gbọ́ ni, kán sáà ti máa kà ni, kán sáà ti máa lò ni. Wala yakhlaqu an kathrati ar-radd. Kíkà àkàtúnkà Kùránì, ọ̀rọ̀ la máa ń sọ ní máa ń sọ ni, akùnrin yóò sú wa, Kùránì ò rí bẹ́ẹ̀ o. Bó ṣe ń kà á, bẹ́ẹ̀ ni yóò fi máa dùn mẹ́ẹ̀ fi kún, bẹ́ẹ̀ ni yóò fi máa yáyì fi kún, bẹ́ẹ̀ ni yóò fi máa dùn gbọ́ fi kún. Àwọn ìmọ̀ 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 tí Kùránì máa ń ṣe inú ayé èèyàn kò yí dópin láyé. Ọ̀tun nìyẹn máa ń bá gbogbo ohun tí Kùránì dá lára inú ayé èèyàn àti àwọn ìró tí ń bẹ nínú Kùránì. Bá bá pìtàn kan fún yín nínú Al-Kùránì, bẹ́ẹ̀ bá gbọ́ lẹ́yìn 20 ọdún tẹ́ bá tó fẹ́ tún gbọ́ bí n pé tuntun kì í ṣá. Kódà àwọn àlìjànú wọ́n ń gbọ́ Kùránì, wọn mẹ́nu dúró níbi káwọn náà máa ní inna sami'na Qur'anan ajaba. Ẹ̀yin ìjọba ìbílẹ̀ yín wà ńgbà tàbí jáde nísìnyí, a gbọ́ ọ̀rọ̀ kan tí wọ́n ń kà, ìmọ̀ lọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ìmọ̀ ni, kò ṣeé fi ṣeré. Huwa alladhi man qala bihi sadaq. Bí yàn kan bá mú ọ̀rọ̀ Kùránì tó bá jẹ́ pé náà ló fẹ́ fi mọ sọ̀rọ̀ o, bẹ́ẹ̀ bá yí lọ yí bọ̀, ẹ máa bá ọ̀rọ̀ ẹ̀ lódodo. Wa man hakama bihi adal. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ mú ọ̀rọ̀ Al-Kùránì fi ṣèdájọ́ láàrin àwọn èèyàn, ẹ bá lóní déédéé náà ni, bí ó bá tiẹ̀ ní dọ́gba fẹ́ni tán dájọ́ fún onítọ̀hún gbọ̀ngàn mọ̀ rẹ̀, ah, wọ́n sì ti fi mí sọ́nà, èmi mò ń ṣe tó wù mí o, bẹ́ẹ̀ lẹ́ padà rí. Wa man amila bihi ujir. Bó bá lòwe oníwèé kan, bó bá lòfin olófin kan tó fi ṣayé, ò lẹ́sàn kan tó fẹ́ gbà lọ́dọ̀ yẹn kan, ẹnìkan ò fẹ́ kí ọ, àmọ́ tó bá fi Kùránì fi ṣayé, Ọlọ́run ló wọ́n sẹ́yìn lẹ́sàn rẹ̀. Wa man da'a ilayhi hudiya ila siratin mustaqim. Gbogbo ìgbà téèyàn bá dúndùn pé ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin náà ẹ wá, ẹ jẹ́ ká jọ dìmọ́ Kùránì yìí, béèyàn bá ti ń dúndùn àti máa ṣe bẹ́ẹ̀, Ọlọ́run sì máa fọ̀nà mọ́ ń tọ̀. Ìhà wo ló yẹ ká kọ sí Kùránì? Òun náà láti ń gbọ́ yìí o. Báwo ni ìbá dá tó kí n dúró dùn pé ibi tí mo ti báyé náà dé yìí, ìmọ̀ pé ọ̀rọ̀ kan tó wà tí mo tún lè gbọ́ tí ó tún ṣe mí bákan, èyí tí mò ń gbọ́ yìí, àfi kí n padà sẹ́yìn. Àwọn ẹlòmíì wà tó ṣe pé gbogbo ìgbà tẹ́ bá ti rí wọn jòkó tó ti kásẹ̀ lẹ́sẹ̀, ń bá gbé ìwé dání, ń ka journal, ìwé ìròyìn, àbí ká máa ka ìwé ìròrí àwọn èèyàn àtijọ́ kan, àwọn onímọ̀ tí ayé ń gbọ́wọ́ fún, tó ń gbógo fún, tí ọ̀rọ̀ ni ò wá papọ̀ mọ́ Kùránì. Ló máa ní náà kò rí bẹ́ẹ̀, tẹ́ bá wo àwọn onímọ̀ wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ wo ni wọ́n sọ, ọ̀rọ̀ náà wà tó tọ́lọ́hún, haṣa, kò lè tó bẹ́ẹ̀ láyé. Al-Qur'an huwa li ahli al-adli wal-ihsan. Ṣe Al-Qur'an kò sí fún gbogbo ẹnikẹ́ni bí ó ṣe àwọn ẹni tó ṣe wípé àwọn ẹni tó fẹ́ ṣe dáadáa tí wọ́n jó ní déédéé, àwọn náà ní Qur'an. Àwọn ẹni ire tán fẹ́ lu ayé dáadáa, wọ́n dúró dùn wọn pé báwọn bá ṣe nǹkan kan, àfi káwọn béèrè pé ṣé ń bẹ ní Qur'an àbí ò sí ń bẹ. Bí ò bá ti sí ń bẹ táàrí òun fi jọ wọn ṣe nǹkan náà o, àfi ká rí pé ọ̀rọ̀ náà ó ṣe déédéé ọ̀rọ̀ Al-Qur'an. Walihada wajaba al-iktharu min tilawatihi wa hifdhihi. Ó pọn dandan látara gbogbo yìí tá a ti síwájú yìí pé kíka rẹ̀ lóòrèkóòrè, tá bá jẹ́ mùsùlùmí tó tọ́, kíka rẹ̀ lóòrèkóòrè, ohun tó kù fún wa nìyẹn. Wa hifdhihi, ká gbìyànjú àti ha, ká gbìyànjú àti ha, pàtàkì jù ká gbìyànjú lára àwọn ọmọ níbi kí wọ́n ha Qur'an. Oore tí mo ń bẹ fún alálùkùránì, ẹni tó ha Qur'an, oore náà mọ̀ pọ̀ gan. Ìwọ bàbá, ìwọ ìyá, ó ń gbìyànjú, ó ń tiraka, ó ń dààmú lórí pé ọmọ yẹn gbọ́dọ̀ jẹ́ èèyàn. Ó fẹ́ lọ lóyìnbó, ó fẹ́ lọ gbá, ó fẹ́ lọ àwò. Fọmọ yìí sọ́fà fọlọ́run. Tó bá mú ọmọ kan tó sọ pé ohun tó wù mí kí wọ́n jẹ́, òun ni pé kí wọ́n jẹ́ engineer. Tó mú kan tó ní ìwọ, ohun tó wù mí kó jẹ́, òun ni kó jẹ́ pilot. Mú kan kó sọ pé mo fẹ́ kí wọ́n náà kó mú tọ́lọ́wọ́n bá ní ká fi ṣayé, kí wọ́n mọ̀ fi ran gbogbo àwọn tó kù lọ́wọ́ nínú ẹbí. Bó ṣe ń tarí ọmọ kọ̀ọ̀kan sí àyè ọ̀tọ̀ọ̀tọ̀, ó sáà ní kó gbogbo wọn sínú secteur kan náà, mú kan náà kó fi sọ́fà fọlọ́. Tí kú kọ́ta nǹkọ́, òun kọ́ ló fẹ́ rẹ̀ yín, kódà òun ló fẹ́ dùgbò yín ga, wájú ló fẹ́ wà lẹ́fẹ́ wà lẹ́yìn.
Wajaba al-iktharu min tilawatihi. Kíkà rẹ̀ ó gbọ́dọ̀ pọ̀ o, híhá rẹ̀ ó di dandan fún wa o. Wal-istima'u ila tajwidil mujidin min qira'atihi. Èyí tó tún wá dájú ní pé káwa náà jẹ́ni tí a máa jókòó máa tẹ́tí gbọ́ kíkà rẹ̀ látẹnu àwọn ẹni tó máa kà dáadáa. Ànábì náà máa ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Yóò máa sọ fún Abdullahi ibn Mas'ud pé ọ̀yá ka Kùránì kò mú mi ronú pa ohun tọ́lọ́run bá ń sọ, kémi náà fi ronú pa ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ṣe wá lálẹ́ Kùránì. Allahumma amin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, lẹ́yìn mùsùlùmí, kayfa nata'amal ma'a al-Qur'an? Báwo la ṣe fẹ́ ṣe pẹ̀lú al-Qur'an? Kò sí bá ṣe fẹ́ ṣe kan ju pé ká yí padà kó lórí ìṣesí ta wà tẹ́lẹ̀, ìṣesí ká má rí pàtàkì fún Qur'an ni ká kò lè rí ẹ̀. Alhamdulilayi, a bá wọlé àwọn ẹlòmíì, tẹlifíṣọ̀n wa Qur'an ni, rádíò wa Qur'an ni, ṣùgbọ́n ó kàn ń dùn ní, àwa kan lọ à ń bọ̀ ni. Ká wá síkò ká jókòó ká fi máa tẹ́tí inú sí ohun tí ń dùn ni. Àwa náà ká gbìyànjú àti mọ̀ọ́kà tàbí ṣùgbọ́n òsì ẹni tó mọ Kùránì ká ò ní fi Kùránì ṣeré, yóò lásìkò tí ó fi máa kà lójúmọ́. Tó bá bọ́ fún jọ́ kan, kò ní jẹ́ kíjọ́ kejì bọ́. Àmọ́ àwa tá àti mọ̀ọ́kà, ibi iṣẹ́ òjá ara yìí, ẹ jẹ́ á wá 30 ṣẹ́jú nínú ọ̀sẹ̀ kan, ó ti tó. 30 ṣẹ́jú nínú ọ̀sẹ̀ kan ó ti tó. Kálàfà tó fẹ́ kọ́ wa, ìbáàjẹ́ àyà kan la kọ́, wàláhì ó tó wa. Àti ibi àyà kan á sọ di 10, á sọ di súrà kan, bẹ́ẹ̀ títí lọ. A gbọ́ Lárúbáwá, a gbọ́ Faransé, a gbọ́ English, gbogbo èdè ní Kùránì wà nísìn. Ká jókòó, ká tiẹ̀ máa gbọ́, ká tiẹ̀ máa mú èdè táwa gbọ́ ní, ká máa ka àyè kọ̀ọ̀kan pé kí lọ́lọ́run sọ sáyè yìí. Báwọn sọ̀hábà ṣe máa ṣe nìyẹn. كان لصحابة رسول الله صلى الله عليه وسلم اليقين في أن هذا القرآن الذي أنزل من سبع سماوات إنما أنزل لأمر عظيم وشأن. Ṣé àwọn sọ̀hábà Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní àrídájú, wọ́n gba àgbàdájú pé Kùránì yìí, Ọlọ́run ọba tó láyé kò kàn déédéé sọ Kùránì kalẹ̀ lásán, ó sọ kalẹ̀ nítorí pàtàkì ńlá kan. Wọ́n mú bẹ́ẹ̀, àwa náà ẹ jẹ́ àmú bẹ́ẹ̀. Wa ayusha fama kana minhum illa anna akafu alayhi talina muta'ammilin. Nígbà wọn á rí i pé Kùránì yìí ò mọ̀ í ṣe nǹkan àwàdà, Ọlọ́run ò kàn lè dédé gbé kalẹ̀ ní àwọn ọ̀rọ̀ tó ju ọpọlọ lọ báyìí, tó tó wá fún wa ní ọ̀nà bá ṣe rí gbọ́yé. Ọ̀ wọn à ṣe méjì o, kíkà rẹ̀ pẹ̀lú mímọ̀ ronú pa ohun tí ń sọ tó ká Kùránì ó yan, ó ní afala yatadabbaruna al-Qur'an. Ìbéèrè tí ò ní di èsì yéé ṣe tí wọ́n yìí ronú pa ohun tí a sọ kalẹ̀ sínú al-Qur'an. Ahallu halala wa harramu harama. Àwọn sàhábà gbìyànjú àti gbọ́ Kùránì yé débi pé ihun tó ṣẹ̀tọ́ nú Al-Qur'an wọ́n mú lẹ́tọ̀, ihun tí Al-Qur'an ṣe léèwọ̀ wọ́n dúró dúró pé èèwọ̀ ni, àwọn náà kọjá àyè wọn bẹ́ẹ̀. Fakana lahum siraj al-munir. Wọ́n á dúró dúró pé Kùránì ni àtùpà tí ń tàn mọ́lẹ̀ táwọn fi ń rìn láyé. Ayé jẹ́ bí òkùnkùn, Kùránì wọ́n ń tàn mọ́lẹ̀ síbẹ̀ fún wọn, wọ́n fi ń lè dé gbogbo ibi tí wọ́n fẹ́ dé ní rọrùn. Wazajir walmani. Wọ́n dúró dúró pé ihun tí ń nà yẹn lẹ́gba láyé òun ni Kùránì fáwọn tí wọ́n káì gbẹ́jẹ́ má débẹ̀. Kùránì ní ṣiṣẹ́ yẹn lára wọn. Fa ahsanu ta'amula ma'a. Ìbáṣe wọn pẹ̀lú Al-Kùránì wá jẹ́ ìbáṣe tó rẹwà tó dáa gan-an. Qara'uhu fa hafadhu. Wọ́n kà títí ọ̀pọ̀lọpọ̀ wọn ha.
Watadabbaru ma'anihi, wọ́n gbìyànjú àti wá láti mọ ohun tí Kùránì ń sọ kó lè yé wọn nínú ìṣẹ̀mí wọn. Wa amilu bi muqtada, wọ́n á fi ṣiṣẹ́. Hatta wasalu ila ma wasalu ilayhi min izzin wa su'dad. Èyí ló sọ wọ́n dẹni iyì, ẹni àgbéga, ẹni ìrántí títí láíláí lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wọ́n gbà tọ́lọ́run fẹ́ sọ̀rọ̀ wọn, ó ní radiyallahu anhum, Ọlọ́run yọ́nú sí wọn látara bọ́n ṣe jura wọn lẹ̀ fún Ọlọ́run nínú Al-Qur'an. Wa radu anhu, ìwọ̀n tọ́lọ́run wá ṣe fún wọn Níkẹ́, àwọn náà yọ́nú sí, inú wọn dùn sí. Yabtaguna fadlan minallahi wa ridwana, ìhun tí wọ́n ń wá òjú ń pé ọlá látọ̀dọ̀ Ọlọ́run àti yọ́nú rẹ̀. Èwo làwa ń wá? Tó bá ṣe pé ohun tán wá náà làwa náà ń wá, ẹ jẹ́ á ṣe bá ṣe ṣe. Tó bá ṣe pé ohun tán wá òun làwa náà wá jẹ̀mọ́, ẹ jẹ́ káwa náà ṣe báwọn sọ̀hábà ṣe ṣe. Wal yawm, àfààní àmọ́ lóde òní, nara asbahna nara a'da ad-din yuhawiluna bi shatta al-wasa'il man'a al-muslimin min al-iqbali ala kitabi rabbih. Àkíyèsí tá a rí ni wípé àwọn ọ̀tá Islam wọ́n ń gba gbogbo ọ̀nà àti dí wa lọ́wọ́ àti lè lágbọ́yé ẹ̀sìn Islam. Wọn àfẹ́ ká lágbọ́yé ohun tó wà nínú Quran. Mùsùlùmí pọ̀ tó ṣe wípé ọ̀rọ̀ Quran tẹ̀yí jọ wọn lójú, wọn tẹ̀rí sí nǹkan kan. Ẹ̀yin náà wò ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́ṣáláṣí ibi tó bá ti ń ṣe tafsir àbí tó bá ń ṣe wáàsí tán fi Quran sọ, èèyàn mélòó ní ráyè lọ́bẹ̀? Ẹ̀yin ọmọ yàrá bíbá náà bá wà, ẹlòmíì ó ra billet d'avion yóò fi kó nílùú ẹ̀ fi lọ wo bàálù nílùú mi. Mọ́ṣáláṣí wà lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, wọ́n fẹ́ ṣe tafsir, kò tí ẹ fẹ́ ṣiṣẹ́ kan. La hawla wala quwwata illa billah. Kò gbéde Lárúbáwá, kò má Kùránì ká, wọ́n tún gbé kalẹ̀, kò tún fẹ́ súnmọ́ wọn. Àwọn èèyàn sì ń rìn láyé àná, àwọn sọ̀hábà, ní àyè mẹ́yẹ kìlómẹ́tìrì, gbogbo bàtà jẹ sírí ọ̀nà tí wọ́n fi ń lọ gbọ́ àgbọ́yé àyà kan, àyà méjì, tí wọ́n fẹ́ mọ ìdájọ́ nínú Al-Qur'an. Wọ́n ṣe bẹ́ẹ̀ lánàá, Ọlọ́run gbé wọn ga. Kí làwa wá ń fẹ́ nísìnyí o? Gbogbo yìí tá a bá ń ṣe náà ṣe àti wá àgbègà náà, kò síbi tá ti rí àgbègà àfi nínú Al-Qur'an. Àwọn ọ̀tá Islam dí wa lọ́wọ́ nínú ètò ẹ̀kọ́ látòrí àwọn, wọ́n rí i pé àtilẹ̀ ní kíní yìí ti bẹ̀rẹ̀. Ètò ẹ̀kọ́ ayé wa ń yí gbogbo nǹkan débi pé ọmọ mùsùlùmí ò fẹ́ ráyè àti kẹ́kọ̀ọ́ Kùránì mà. Bàbá àtìyá àwọn náà ò rí bí ọ̀rọ̀ gidi. Allahu akbar. Bal yas'una jahidina ila za'zihi za'zati thiqatihim bihi. Àwọn ọ̀tá Islam ṣe gbogbo ọ̀nà kí a má tún ní ìgbàgbọ́ sí pé Kùránì lè gbà wálẹ̀ nínú ìṣòro, ká má ní ìgbàgbọ́ sí pé Kùránì lè tó wa lágbára. Gbogbo ọ̀nà ni wọ́n fi ń dàrú mọ́ wa lójú. Min huna daruratu ihya'i hubbil Qur'an fi nufusil muslimin. Ẹ̀yin mùsùlùmí, ìbáṣepọ̀ tó yẹ ká ní pẹ̀lú Qur'an ni pé ó yẹ ká nífẹ̀ẹ́ Al-Qur'an. Ó yẹ ká jí báwo la ṣe nífẹ̀ẹ́ Al-Qur'an nínú ọkàn gbogbo àwa mùsùlùmí lóde òní. Ó ṣe pàtàkì. والتركيز على حسن التعامل مع كتاب الله الذي لا يأتيه الباطل من بين يديه ولا من خلفه تنزيل من حكيم حميد. Ó yẹ ká gbìyànjú àti tẹ̀mọ́ra wa létí pé ibi tágbé dé yìí o, àbùkátà pé Quran, èmi mo fẹ́ ṣàtúnṣe sí ìbáṣepọ̀ mi pẹ̀lú Al-Quran. Ibi tí mo fọ́nú fọ́ra dé, tí mo pa á dìde, ó tó. Bí mi ṣe ń sọ fúnra mi, kí wọ́n náà máa sọ fúnra ẹ̀, ìyàwó, ọmọ, ká gbé wọn dìde pé ilẹ̀ kan ò ní mọ́ká mọ́ká Quran àmọ́ká ká wọ ẹni tí ó kọ̀ wá. Ẹ wo iye táwọn sórí ọmọ níléèwé, ẹ wo iye táwọn sórí ẹ̀ nílé, yàtọ̀ sí èyí tó fẹ́ kọ́ léèwé, àwọn tó fẹ́ kọ́ nílé tó wà lọ́tọ̀. Àfáà tí ń kọ́ ọmọ ní Kùránì, èló nígbà? Ẹ wo iye tá ń ná. A fẹ́ ṣàwé fún, ó fẹ́ lọ̀lú, ó fẹ́ lọ ṣe ẹ̀zámẹ́, ẹ wo iye tá ń ná.
Mùsùlùmí sì ni wá. Má bá bí èmi àti yín pé nítorí kí lọ́lọ́run dá wa, á ní pé nítorí pé ká lè sìn Ọlọ́run. Kí la wá fi ń sìn yín? Ṣé gbogbo ìgbésí ayé tá ń lò yìí náà, nǹkan tá a lè fi sìn náà ní ìbáṣepọ̀ dáadáa pẹ̀lú Al-Qur'an, ní kíkà, ní híhá, ní gbígbọ́ yìí, ní títẹ̀lé. Bàbá ní pé ìbáṣepọ̀ pẹ̀lú Al-Qur'an ó ní àwọn ìpìlẹ̀ tá a mú dání bẹ̀. Àkọ́kọ́ bẹ̀, alhamdulillah, ètò ẹ̀ náà ní Sunna TV Yorùbá wọ́n gbé kalẹ̀ fún wa níbi pé ká kọ́ ká máa kà ní kíkà tí Ọlọ́run bá fi rán Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣẹ̀rí bí èèyàn bá ń ka wúruwúru bí n pé èèyàn ní wò ó kí ni ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run nígbà tó fẹ́ dá wa, ó yá ìwà, ó dá ìwà, ó dá wa dáadáa, ó wá fún wa ní ahọ́n ká mọ̀ ọ̀rọ̀ sọ dáadáa, ó wá gbé ọ̀rọ̀ tó fi ń da ju gbogbo ọ̀rọ̀ lọ, ó fi kẹ́ wa. Àwa ò wá lo ahọ́n tó yáàyè ní fi ka ọ̀rọ̀ tó yáàyè ní lérí kíkà tó yóò fi yáàyè. Àwa ń kàkàkùkà. Àrífín ni sọ́lọ́hun, àìlẹ́kọ̀ọ́ ni sọ́lọ́hun, àìka Ọlọ́run ọba kún ni. Bó ṣe ń fẹ́ kọ́lọ́hun yáàyè owó fún ẹ, kó kọ́lé tó yáàyè, kó ní ọkọ̀ tó yáàyè, kó ṣe é wò láwùjọ tọmọtọmọ tayataya, bẹ́ẹ̀ náà ni kò jẹ́ kí ẹ̀sìn yẹn kó yáàyè, kí Kùránì yẹn kíkà kó yáàyè. Ọ̀ràn yẹn ni fún ọmọ mùsùlùmí kó lọ kọ́ kíkà Kùránì ní kíkà tó yáàyè. Báwo la ṣe ṣe lójúmọ́ kan tẹnu wa ò ní ṣe aláìmọ́ kan Kùránì? Ó dọ̀wọ́ wa. Báwo la ṣe ṣe lójúmọ́ kan tó ṣe wípé kíkà tá n kà náà kíkà yìí ṣe gbé àkàn ń ṣe bọ́rọ̀ lájọ ń sọ yìí báyìí, bí mo sì ṣe ń sọ ní kálukú ń gbọ́ ní gbígbọ́ ń pé à ẹ wá náà ohun tí ń sọ yìí ṣó lè rí bẹ́ẹ̀, bí tóun ríran mọ́ ni à wàláhì ọ̀rọ̀ ni o. Bẹ́ẹ̀ ni gbogbo wa máa ń gbọ́ ọ̀rọ̀ Kùránì bóun náà ṣe wà nìyẹn. Lóòótọ́ kì í ṣe èdè tájọ́ ń sọ fi bára wa ṣe lórí ilẹ̀, ṣùgbọ́n èdè tí Ọlọ́run ọba tó fọwọ́ sí pé rí bẹ́ẹ̀ lòun fẹ́ kí Kùránì bá wa yé ni. Nínú àwọn ẹgbàá wa ọ̀rọ̀ kan wá tani ẹ fẹ́ràn èdè Lárúbáwá nítorí nǹkan mẹ́ta. Ẹ bá wò, alhamdulilayi, nínú àwọn ètò tó wà ní Sunna TV Yorùbá ni à ń kọ́ èdè Lárúbáwá ń bẹ, à ń kọ́ kíkà Kùránì ń bẹ, alhamdulilayi. Wọ́n ní ẹ fẹ́ràn èdè Lárúbáwá nítorí nǹkan mẹ́ta. Àkọ́kọ́, ànábì yín tẹ́ gbà fún Lárúbáwá ni, sallallahu alayhi wa sallam. Èkejì, Kùránì tó fẹ́ tọ́ yín sọ́nà Lárúbáwá ni. Ẹ̀kẹta, èdè tẹ́ fẹ́ sọdún ọgbà àlùjánnà Lárúbáwá mà ní. Lóòótọ́ gbogbo yẹn kọ́ ló lọ lékéwù, bá a ṣe sọ ó ti wà lọ́wọ́ Ọlọ́run, á sọ yìí náà, ṣùgbọ́n ẹ táyé ti fẹ́ràn ẹ̀ kó tó di pé wà dẹni tí ń sọ lálùkìyàmá. Masha Allah. Ǹjẹ́ lábẹ́ bẹ́ẹ̀, èyí tá n kà lẹ́nu ni tí kìí ṣe èdè mi àti yín tó jẹ́ èdè ànábì sallallahu alaihi wasallam, èdè Lárúbáwá, agbára àti gbọ́yé ti wà. Ìwọ tó gbé mọ́tò látàjàṣẹ́ lọ Kútọ̀nù, látàdúgbò kan bọ́ síbì kan, tó wá ń lu, ó ń lu orin, ló ń ṣe fàájì, ló ń mì lọ́tún, mì sósì, ló ń ju eré síwájú, ló ń ju sẹ́yìn, ó máa ń jẹrẹ níyà ni, ó ń dààmú ara ẹ̀ ni. Àwọn Kùránì tán ti tú sí Yorùbá wa, èyí tán tú sí Faransé wa, èyí tán tú sí Gẹ̀ẹ́sì wa, èyí tán tú sí Egun wa, Haúsá wa, èdè tó bá gbọ́ gbé sínú ẹ̀. Ní tó bá gbọ́ láàrin ìṣẹ́jú mọ́ ẹ̀, kó tuntun gbọ́, kó tuntun gbọ́, yóò ṣe é bákan, ọmọ ìyá mi. Al-qira'atu at-tilawatu at-ta'ammuliyya, kíkà tí ń mú ní ronú pé ah, Allahu akbar, ẹ wo tí mò ń gbé ṣe bọ̀ látànà, ẹ á wọ̀rọ̀ tí mò ń gbọ́ nísìn, àkódó bẹ́ẹ̀, Allahu akbar, mo mọ̀ dúpẹ́ tọ́lọ̀ ń kọ́ mi mọ́ ṣe o, ìhun tí mo ṣe lánàá ẹ̀rí ẹ̀ ni o, mo ń tẹ̀síwájú. Kùránì nìyẹn, bó ṣe yẹ ká gbọ́ Kùránì nìyẹn, ẹ̀yàn ọmọ ìyá mi nínú Islam. Nínú àwọn irinṣẹ́ tí mùsùlùmí bùkátà tí ó fi mọ̀ pé òun ò gbọ́dọ̀ fi Kùránì ṣeré, òun ni pé a ní besoin point tá a fẹ́ fi rí ọ̀nà Ọlọ́run. Ẹ dákun, ẹ wo àwọn réseaux sociaux lónìí, àwọn social media, ẹ rí i pé kálukú ni ó láwọn ìjọ tiẹ̀. Olórin kan bá ju ọ̀rọ̀ síwájú, àbóní fíìmù kan bá ju kankan síta, yóò máa wò ó pé èèyàn mélòó ni ó láìkè, èèyàn mélòó ló gbà fóun, èèyàn mélòó ní ṣètò òun bẹ́ẹ̀. Ẹ rí àwọn èèyàn kan mọ̀ ní à orin lágbájá tó jáde ní nǹkan ọ̀sẹ̀ kan, ó ti rí mo láìkè ẹ̀ 1 million.
Èèyàn 1 million ti gba tiẹ̀, èèyàn 2 million ti gba tiẹ̀. Ọ̀ Ọlọ́run gangan ní àwọn èèyàn tiẹ̀ nínú àwa èèyàn tó ṣe ń pé à ń ṣe tiẹ̀ níbi Al-Qur'an. Báwọn ẹni tó fẹ́ ṣorí ibú ṣe ń gba tàwọn ẹni tí ń tẹ̀lé wọn, àwọn ẹni tó fẹ́ ṣorí ibú bọ́n ṣe ń gba tàwọn ẹni tí ń tẹ̀lé wọn, tí ń ṣiṣẹ́ tẹ̀lé lé wọn lẹ́yìn, bọ́n ṣe ń gbé jáde tínú wọn dùn, bẹ́ẹ̀ nínú Ọlọ́run dùn sí gbogbo àwọn ẹni tí ń gba tọ́lọ́run tán dì mọ́ ọ̀rọ̀ Al-Qur'an. Ó lè má ga kó má jásí pé ọ̀pọ̀ Ọlọ́run lẹ́jọ́ wà pọ́n gbogbo gbà. Àánú ẹ̀ ó máa bẹ́ẹ̀ gbé, ìkẹ́ rẹ̀ yóò máa bẹ́ẹ̀ gbé, ìṣọ́ ẹ̀ yóò máa bẹ́ẹ̀ gbé, oore ẹ̀ yóò máa bẹ́ẹ̀ gbé. Kí ló fẹ́ tọ́lọ́run bá ò ṣe? Ìdùnnú ni yóò máa jẹ́ fún Ọlọ́run sí ìwọ ní pé o ò fi ọ̀rọ̀ òun ṣeré, ọ̀rọ̀ òun ló dùn ẹlẹ́mìí ju gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ. Allahu Akbar. Ọmọ yẹn ìrònú ni yóò mú mùsùlùmí sọ pé ẹ jẹ́ n rí tèmi náà mú ní Al-Qur'an. Bó ṣe ń wí a ládá 10, b ládá 10, la ládá 10, aráàfin kọ̀ọ̀kan bí ṣe ń jáde òun gba ládá, ó sì bùkátà ládá tó fi rí ọ̀nà ọ̀rọ̀ tó fi wà jẹun. Ọ̀rọ̀ tó tó sọ fún Ọlọ́run. Ẹ̀yin náà wo Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tí ìdààmú ọkàn bá ń bẹ fún wa nítòótọ́, ìbànújẹ́ bá ń bẹ nítòótọ́, a bá ń wá ọ̀nà àbáyọ lórí bùkátà kan tí ó pín wá, sọ pé Allahumma inni abduk, Ọlọ́run ẹrú ẹ̀ ni mí, ibnu abdik, ọmọ ẹrú rẹ̀, ibnu amatik, ọmọ ẹrú ẹ̀ lọ́kùnrin, ọmọ ẹrú ẹ̀ lóbìnrin, ìyá àti bàbá mi ẹrú ẹ̀ làwọn náà ṣe. Nasiyati biyadik madin fiya hukmuk adlun fiya qada'uk. Gbogbo ohun tó fẹ́ yanjú lé ọ̀rọ̀ mi ti dọ́gba, àmọ́ mo ríra mi nínú ìṣesí kan tó ṣe nígbà apá mi ò ká. As'aluka bi kulli ismin huwa lak, gbogbo orúkọ tó mọ̀ pé òun jẹ́ mo fi bẹ̀ẹ́ wọ̀ lọ. An taj'ala al-Qur'ana rabi'a qalbi, ṣe Qur'ani ní ìrẹ̀lẹ̀ fún mi, wa nura sadri, fi tàmọ́lẹ̀ sínú báyà mi lérí ìbànújẹ́ tí ń bẹ pẹ̀lú mi, wa jala'a huzni wa dhahaba hammi, òkè ìṣòro tí ń bẹ pẹ̀lú mi, ìrònú tí ń bẹ pẹ̀lú mi, ìbànújẹ́ tí ń bẹ pẹ̀lú mi, fi Qur'ani gbé kó. Allahu akbar. Tíra wo ni n tún bẹ láyé tí a lè sọ pé Ọlọ́run tíjú tíra yìí kò fi gbé ìbànújẹ́ kó fún tó kọjá Qur'an? Kò sí. Ta ní sẹ̀mí láyé ní ìbànújẹ́? A tó wá rí ọ̀nà àbáyọ báyìí, a tó dákun lásì. Èyí tí mùsùlùmí fi ń ṣe rẹ̀ ló pọ̀ ní mùsùlùmí tí ò dá nǹkan mọ̀. Àmọ́ mùsùlùmí tó tọ́, kò sí ìbànújẹ́ o, kò sí bẹ̀rù. Gbogbo ohun tá à ń sọ yìí yóò túbọ̀ ní alhamdulilayi, mo ti wà lórí ọ̀nà, mo tó rí ohun tí ń kì mí láyà. Bẹ́ẹ̀ ni mùsùlùmí tí sì ń gbàgbéra tẹ́lẹ̀ wọn ni ah, mo dúpẹ́, Ọlọ́run yọ mí, èyí tí mo gbọ́ yìí ó tètè pè mí sákìyèsí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe wá ní ẹni tí ò ṣe tán láti mọ ohun tó kàn. Ọlọ́run ṣe wá lẹ́ni tó wáyé asán tó yẹ pé tí bá tún gbọ́ báyìí kò tẹ̀lé onímọ̀ pé báyìí ló yẹ kó ń ṣe. Ọlọ́run kàn wá. Ẹ̀rí nínú àwọn ọ̀nà tí a lè fi pàtàkì ọ̀rọ̀ Kùránì, ìbáṣepọ̀ wọ Kùránì, òun ká máa wá láti ha Kùránì, ká máa wá láti ha Kùránì. Kódà àwọn sọ̀hábà báwọn náà ṣe ṣe nìyẹn. Wọ́n ní tí àyà 10 bá sọ̀kalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam, àwọn ó kọ́ láti máa kà, àwọn ó hà, àwọn tó wá rí gbọ́ yé, àwọn wà máa lo ohun tó wà nú ẹ̀ kó yanjú náà, káwọn tó tú wá sọ ń gbà àwọn tó fẹ́ kọ́ mi. Ẹ̀yin mùsùlùmí, ká há Qur'an, àyè ògbà wa lè ní tá fi máa mú àwọn oore ọ̀fẹ́ tí ń bẹ fún ẹni tó há Qur'an ní ìhìn ayé àti lálùkìyàmá. Ẹ̀yin náà wò, Ànábì sallallahu alaihi wasallam ó gbé ọ̀gá fẹ́ni tó há Qur'an. Ó ní táwọn mùsùlùmí bá pọ̀ níbi kan, àsìkò òun bá tó, tó bá fẹ́ kírun, àbí tẹ́ bá fẹ́ yan ìmáàmù láàrin, pé ìmáàmù wa ni ẹni tó fi mọ Qur'an jù ní kẹyàn, ẹ wọlá. Kò sọ́gbẹ́ni tó mọ̀rọ̀ sọ jù, kò sọ́gbẹ́ni tó lówó jù, owó àtẹni, ẹni tó fi mọ Qur'an jù, tí gbogbo àwọn ẹni tẹ́rí mẹ́ bá ṣe dọ́gba dọ́gba, kánàbí tó máa ka àwọn nǹkan tá a fi mọ ṣọ́tẹ̀. Mùsùlùmí bá rántí pé àṣé èyí tó ń kà láyé kékeré ni Ọlọ́run tó pè ń bóyá tó máa kà lálùkìyámà, níbi tí àwọn ìdààmú ti bá àwọn ọkàn míì, tí àìrójú àìráyè ti bá àwọn ọkàn míì, Tí àyè ní soríire ó ti sọ ẹlòmíì di Allahu Akbar. Ọlọ́run ọmọ sọ fún Al-Qur'an gbóyà tẹnubọ Kùránì máa ka ká máa gbọ́ ohùn ẹ̀ máa dún la ilaha illallah. Báwo ni ó ṣe yá ètò? Ìwọ náà ń bẹnu ẹni tí àwọn èèyàn ń nàgà tán wò. Ọmọ ẹ̀ ń bẹnu àwọn ẹni táwọn èèyàn ń nàgà tán wò pẹ̀lú kíka Al-Qur'an ní gbangba Ọlọ́run. Àwa Mẹ́kà à ń kírun lásán, kálukú mọ̀ nàgà ń gbóhùn kó wọn rí ìmáàmù náà tàbá déwájú Ọlọ́run kọ́. Allahu Akbar. Ẹ̀yin mùsùlùmí, ó di ọwọ́ wa láti lè mọ iyì Al-Qur'an. Ó di ọwọ́ wa láti lè gbé pàtàkì fún Al-Qur'an. Ó di ọwọ́ wa láti lè tún ìbáṣepọ̀ wa pẹ̀lú Al-Qur'an láti lè tún ṣe. Ìbáṣepọ̀ wa pẹ̀lú Al-Qur'an níbi kíkọ́, kíkà, gbígbọ́ yé, lílò, wàláhì òun ní ń fún wa ní ìfọ̀kànbalẹ̀ àti ráyé lò dáadáa. Àní mọ̀ṣì, àní mọ̀yà, àní mọ̀dàmú, àní mọ̀ṣì, àní mọ̀yà, àní mọ̀dàmú. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.